Olúwa tèmi mọ̀ dọ́wọ́ rẹ. Ẹ́n? Ọjọ́ mi mọ̀ tó lélẹ̀ Olúwa. Ohun tó Olúwa rẹ̀ yóò jẹ nísìn, yìí mọ́. Aṣọ kan lólúwa ẹ̀ yóò mọ òbí tó korò. Jean kan ni, boxer kan. Lólúwa ẹ̀ yóò mọ̀ wọ̀. Ṣé bá ti wá ṣe náà rè Olúwa? Bí ò bá tiẹ̀ ṣe ilé tá a jogún lọ́wọ́ bàbá wa, ń kí là bá máa wọ̀, kí là bá máa sọ, níbo là bá máa gbé? Má dẹ̀ ní o. Ah! Mo rántí ọjọ́ tí mò ń jẹ ìrẹsì. Ah! Mo jẹ́ lọ́jọ́ òun. Àbí bí n pé Kéènì kó dàbí ọjọ́ òun. Ìyá jẹ tọ̀la pọ̀. Ah! Ọlọ́run ṣàánú o. Ọlọ́run bó bá jẹ́ ẹ̀ṣẹ̀ kó dáríjì mí o. Bí n bá lè rí 200 báyìí, ń fọpọlọ náà ni. Bí n bá yẹ ra búrẹ́dì 150, ẹ wá wàsó. Ìyá ní kí ìyá lóúnjẹ kó bù mí lómi. Ah! Ìyá mú omi kànga, ṣe bí omi kànga náà fi tọ́ wa dàgbà. Ah! Dọ̀rọ̀ Ọlọ́run.